Ránṣẹ́ gbogbo ìlú yìí kéèyàn mọ̀ràn mọ́ ránṣẹ́ ọ̀gá o. Olúwa ẹ̀rọ orí kò sóúnjẹ tẹ́yìn ó jẹ, kò sẹ́ni tẹ́yìn ó nà fún àbámọ́ là á. Ìlú ìṣẹ̀lẹ̀ aburú tó báyìí gan. Ọ̀gá ogun wọn lọ lúwẹ̀ẹ́ ní omi òkun ni, kí ló dé? Ọlọ́mọdé kó mi padà gbé ọ lọ lọ́jọ́ kan. Gbèsè ayé burúkú, gbèsè ayé rádaràda. Ayé ó lágbára.
Hello. Good afternoon.
Ẹ dára o.
Hi. Please, where can I get your uniform? Actually, where can I get uniform?
Singapore. Àwọn tó máa ń kọrin nù.
No, uniform.
Fi bẹ́ẹ̀ ẹ wò, ẹ má jẹ́ ń tàn, ìwé primary six mo kà, fi bẹ́ẹ̀ gbọ́n ẹ sọ Yorùbá.
You don't understand Yoruba like that. You can show Yoruba, show Yoruba. Me understand. Okay. Oh, like, I want to take my bath. I want to sweep.
Ọjọ́ ìbí, ẹ fẹ́ sọjọ́ ìbí?
No.
Ǹgbọ́n nǹkan tẹ́.
Mi fẹ́ wẹ̀ ìwẹ̀.
Ókè, ẹ lúwẹ̀ẹ́, ẹ lúwẹ̀ẹ́ nú omi. Iná tí ń kó ṣe lábàá wa, ẹ lọ tẹ́rí ibi tẹ́ ti ń bọ̀, ẹ mọ̀ ọ̀nà sọ̀rọ̀ sọ. Ẹ rọ omi kan kékeré, ẹ gbẹ̀mí omi kékeré, ẹ wà rí kan tó fẹ̀ báyìí, ẹ rọ ọmọdé, àgbà, ọkùnrin, obìnrin bẹ́ẹ̀, ẹ lúwẹ̀ẹ́ ń bẹ́ẹ̀ kẹ́ bọ́ pátá yín. Kí wàá lè wá ń ṣe bí ègùn sí?
No, hello, mom. Not like ọmọ kékeré àgbàlagbà àbí what do you say? Like woman, mature people, not immature now. Mature.
Kò yé mi. Kò yé mi.
Okay. Àgbàlagbà ló kó ló máa wẹ̀ mí.
Àgbàlagbà, ibi tágbàlagbà ó ti wẹ̀, yẹn á fi hàn yín. Àgbàlagbà àtọmọ kékeré àjọ ń wẹ̀ pọ̀ ní kí là ń fi bóra ṣe bẹ́ẹ̀ wọ pátá.
I will pay for it o. Máa sanwó.
Omi tó mọ́ sí pọ́ǹpù tá omi àwọn olówó a kò sí lágbàá wa, ṣẹ̀ṣẹ̀ ń bẹ gómìnà wa kọ́kọ́ sábà wa náà ní àníwú ẹ̀. Àtẹ́pẹ̀jọ ẹ lọ sí Amẹ́ríkà bí Dubai àbí Dọ́fínì flying way yẹn.
Okay, kò sí problem. Oh, please, I want to eat something. Can I get salad?
Samadi Sam, ah, ṣe rí àǹtí, ẹ má bínú, ẹ lọ sọ́dọ̀ tí mo ní ẹ lọ, ibẹ̀ Samadi náà ti ń wẹ̀, ẹ rí Samadi bẹ́ẹ̀.
Try to understand the mom. I want to eat something, not I want to. I need some
Samadi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣebí Samadi.
Salad, ah, salad. Ah.
Kò yé mi, ẹ ti ń tí.
Please, can I get in? Actually, àwọn tó kàwé tí tó ti kàwé.
Èmi kàwé, èmi náà mo kàwé jù lábàá wa, ìkílẹ̀ fẹ́ sọ Ẹ pẹmẹ iṣẹ́ náà ní gbogbo ẹ kò dáa ni ẹ sáà gbogbo ní tẹ̀sán ni mò ń fún ilé sí ẹ, gbogbo tẹ̀sán náà mò ń fún ilé sí ètò kàwé tó ni.
Ẹ kàwé. Sorry to say. Fine.
Ẹ wá àǹtí, ẹ wá àǹtí, ṣẹ́gun ní ẹ súnmọ́ mi, ṣẹ́gun ní ìyá rẹ̀ sáfara nítorí pé mo wọ bùbá kò ní kò mí pé tèmi náà má dàkété lọ́la kò dáa. Ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀, kí lẹ̀ ń wá gangan tẹ́ fi wá sábúlé wa ẹ̀? Ṣé sàmáàdì lẹ fẹ́ ni àbẹ́ fẹ́ lúwẹ̀ẹ́?
Actually, I want to copper. So, the
Ó kẹ̀yìn àgùnbánirọ̀, ilé ìbọlẹ̀ wá dé sí?
Ọ ilé màmá tó wà níbẹ̀, màmá tó náwó jù lábàá yìí.
Ìyá fúnṣà kọ́ wọn lórí ibú ẹni ìyá wọn kó gbogbo yín náà bẹ̀rẹ̀ náà lẹ́ẹ̀dì sítorí pókúnlé ẹ̀ lọ́dà. Ẹ máa lọ, ẹni ìyá, ẹ máa lọ, ẹ kó sílẹ̀ kó sọ pé ẹ̀gbọ́n yóò borí yín ti burú. Ẹ kú.